Ah, Kúnlé rè. Hello, Kúnlé.
Kúta boy.
Bóò ni?
Mo ti ń bọ̀ wá Nàìjíríà láti South Africa.
Kí ló?
Lórí xenophobia ni.
Ah, dákun, Ọlọ́run ní jorógun Nàìjíríà o. Dúró ń bẹ o, xenophobia ó parí láìpẹ́ yìí. Sórí Nàìjíríà tó náà mọ̀ mẹ́, ah, phobia àti Nàìjíríà gan ju nǹkan mìíràn lọ.
It's God o.
Tó o bá dúró sẹ́kọ̀ọ́, jobless phobia ni. Ó rìnrìn rìn, ó wàṣẹ́wàṣẹ́, ò ní ríṣẹ́, bàtà yọ̀jẹ̀. Bó o sì lọ sí òkè ọ̀yà náà nílẹ̀ Haúsá, àwọn x-men pọ̀ ń bẹ̀, x-men phobia ń tiẹ̀, bọ́ǹbù kan ti tó fọ tí wọ́n fi yanjú ẹ̀.
Oh my God.
Wá ló pọ̀ gbogbo yín o, torí pé wàhálà pọ̀ nǹkan kan, ó lọ sí abúlé ọ̀rẹ́, ó lọ sábúlé. Àwọn ìyá mi wà ń bẹ̀, àwọn ẹyẹ phobia, àwọn yún wọ́n lè fa ẹ̀jẹ̀ goro márùn lẹ́ẹ̀kan ṣoṣo. Kúnlé, nínú gbogbo phobia tí mo kà á lẹ̀, èwo ló fẹ́?
Ah, ọ̀rẹ́ wa, xenophobia dáa, jẹ́ n dúró South Africa.
Yá dún South Africa o.